Birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Mommy. Happy birthday to you. May God bless you.
Ló yẹ kẹrù ó dá o.
Ọpẹ́ ló yẹ kẹrù ó dá.
Àyìndé, ọpẹ́ ló yẹ kẹrù ó dá o.
Ọpẹ́ ló yẹ kẹrù ó dá.
Olùdàgbàre.
Ọmọdé ọjọ́ òun dàgbàre o.
Bọ́mọdé
Òkú àtàgbàlagbà, a sì ní ìhùn tán ní láyé.
Olùdàgbàre.
Ọmọdé ọjọ́ òun dàgbàre o.
Bọ́mọdé
Òkú àtàgbàlagbà, a sì ní ìhùn tán ní láyé.
Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Orí jẹ́ òpẹ́ láyé. Kó sì bá wọn tálàgbà, kó sì ní òun tálàgbà ń ní. Kó sì ní òun tálàgbà ń ní. Èèyàn náà ṣe sẹ́yìn ẹ̀ tí yóò lè wáyé ń bí. Ọmọ èèyàn náà bí tónítọ̀hún ó gbà súná kó tó kú o. Ọmọdé ọjọ́ òun ọmọ ń dàgbà rẹ o. Àwa ń bẹ láyé, àwa ń bẹ láàyè. Nínú ọlá pẹ̀lú dẹ̀ra pẹ̀lú àlàáfíà, ṣùkúrà líláyè àdúpẹ́ ò ṣe wọn bá rẹ o. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà àdọ́dún 10 o.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Ọlọ́jọ́ bí wà ṣe 20 o.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Ọlọ́jọ́ bí wà àṣẹ 30.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Bíbárí wọn ń ta iṣẹ́ dàgbà tó di 40.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Àwọn ìṣẹ̀lẹ̀ kú lọ́dọ̀ tó dàgbà tó di 40.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Ọlọ́jọ́ bí wà di 50.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Ọlọ́jọ́ bí wà di 60.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Ọmọ ẹ̀pẹ́ dàgbà o. Ọmọ ẹ̀pẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà di 70 o.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Ọlọ́jọ́ bí wà di 80.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Ọlọ́jọ́ bí wà di 90.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Nínú ọ̀la ńlá pẹ̀lú mání.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Ẹ̀mí gúngùn ó pẹ̀ lálàáfíà o.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Tọmọtọmọ lọ́la láwùrà o.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Pẹ́lá ikú bá ń halẹ̀ ọ̀rọ̀ o.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Mama o, ẹ̀pẹ́ dàgbà o. Mama o, ẹ̀pẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí òun ẹ̀mí yẹn á ṣe púpọ̀.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Àkànfẹ́ adé mi, ọmọ wa lólùyọ̀lé máa bá ẹ délé. Márùfù mi ègbìyànlá, pẹ̀lájì wá sí mi ó yá. Omele sákàrà yóò máa ro wẹ́lẹ́wẹ́lẹ́. Agogo lọ́wọ́ kásímẹ̀ akọ́láwọlé mi, pásítọ̀ lẹ́rù wá sanilé o, Kọ́láwọlé mi kásímẹ̀. Ìgbàlọ́wọ́ ti Samusi dínní mi àdìgbò adélẹ́gbẹ́ Alákẹ́, ọmọkùnbọ̀dé àwọ̀ tàǹdà bínú wáyé. Ṣàkàrà lára sàkì ẹ̀mọ́ sáàni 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 o. Clef lọ́wọ́ Nurudeen mi Alájí Àrẹ̀mú Adé ọmọ Sàláwù mi o. Ọmọ Ṣubúọ̀lá mi òde olóríire. Bàbá rí mi sáà mi bàbá mi ni. Adèrọ́jú ò nílùú mi o. Apàlà tó ń kú bí òjò. Lọ́wọ́ Adérọ́jú, àwọn àjá ní bá a ṣírò nílà ọ̀rọ̀ fún ọ̀gá rẹ̀. Ayé tọrọ sanilé àwọn Adérọ́jú lẹ̀ gbádùn. Adérọ́jú wo nílùú mi ó yá o. Àkúpà lọ́wọ́ ajíkà máa rùn mí ọmọ ìyá rẹ̀. Pẹ̀lú ojú bá nílá onílùú mi nìbàdàn sani ilé àwọn àyànlá rẹ̀ kàmọ́ mi ní bàtà. Ìlànà lọ́wọ́ pọ̀fẹ́sọ̀ mi babalọ́lá ìlẹ́gẹ́ mi. Ìlànà fún sẹ́mi ilé ọmọ lọ́la ọmọ ọba ni o. Kọ́mọlógé. Ó kà kan ní abílí bá ayọ̀ mi ọmọ yádọ́lù ọwọ́ ìdí. Sákàrà kọ́ máa lọ́wọ́ òmùwòmù eré yà ó látọwọ́ ọmọ èbúdọ́lá. Ìjọba o. Báńsẹ̀ lọ́wọ́ bá lè gbà bàbá tó lọ mọ̀súnmọ́lá lẹ́pẹ́. Àwọn sẹ́kùsẹ́kẹ̀ ọmọ mi Àyìndé Adé. Ájíwá kìlú mi ó yá o. Orin sọ tí ẹ lọ tọ̀tọ̀, ìlú sọ tí ẹ ní yàtọ̀. Fàṣà ń jẹ́ ẹni lóhùn orin, tó sì túmọ̀ ní ìlú ẹ̀. Division of labour tó bá ti jáde ká pèdè tó lójú o. Ìṣọ̀lá ẹ̀ kí ni Olúyọ̀lé o. Àtọ̀dá bàtà ìlà ọ̀rọ̀ kú o. Wọlé dájú kí ni ní gbàdán. Gbogbo sọ elégbè mi ó yá. Àwa ní.
Ó yá o. Owó kẹ́ńtù láò tí ń jẹ́ ìgbàlẹ̀. Bàríwá ń dà mí ó sì jẹ́ olórin ọba. Ọlá ń bí wọn nínú ọlọ́ládé ọdẹ tó yín mi ká ọ àìlè. Wọ́n máa ń ní sí ìkírun. Àìlè àdámi bàtà láìsà. Ọlọ́ládé mi máa nú ọ̀. Ọmọ ṣùgbọ́n ọlá mi ti bá o. Bíbí rẹ̀ ò ṣe fowó ra. Ọmọ ọjọ́ ìdílé kọ́, ọmọ sàlẹ̀wẹ̀ lẹ́kọ́, ọmọ ìjà pàhùndé. Àgbàmú mi ní kò ṣàlùwọ́ lárí kókọjá àgùnpá ẹ̀sọ́ ẹ̀sọ́ ní tiwa ẹ̀rọ ní tìgbín. Inú burúkú wò ní bí ìyàn àìdé rí. Dọ̀kí ọlọ́run lọ́rùn sáàdì ọmọ ògùn yẹn aláàjì sàláwù. Àlàmọ́dé mi ọ̀run rẹ̀. Balẹ̀kùn ajákẹ́jà àjẹ sàlámì. Lólíyọ̀lé ní ilé mi àìdé rí. Ó yẹ kó dáńsá, ó yẹ kó àbíá. Ó yẹ kó dáńsá, ó yẹ kó àbíá. Ẹni ara yẹ kílákílá tí yóò ti yẹ dáyadáya. Ó yẹ kó dáńsá. Ó yẹ kó tó, ó yẹ kó yọ, ó yẹ kó tó, ó yẹ kó yọ. Ẹni ara yẹ pàápàá tí yóò ti yẹ kó. Ó yẹ kó yọ. Àbúrò fújì àyìnlẹ́ o, èyí ládùúdùn ó lápẹ́pẹ́. Ọmọdé ẹ bẹ̀rẹ̀ mú jó, alàgbà ẹ bẹ̀rẹ̀ mú jó, ẹgbẹ́ ìyàwó jẹ́ kájọ jó. Gbogbo yẹ títí o, mo ní bàbá òkè. Torí 40 years, 40 years ni. Ọpẹ́ ló yẹ wájú tó dá wa sáyé o. Ilé yẹ wájú tó dá wa sáyé o. Ògo ló yẹ wájú tó dá wa sáyé o. Tọmọdé pẹ̀lú àgbà ẹ̀gbá ń dúpẹ́ o.
Àtótó àrèrè. Gbogbo mùtúmù wa, mo ní ẹ̀yà mi létí yín. Ẹ̀sọ́ ògbín ní mi ara ògbòjò aróòdì ògbólúkẹ́ ọmọ arólúmọ tún ti wá débi. Ó yá lọ́kùnrin, ó yá lóbìnrin, ó yá lọ́mọdé, ó yá lágbàlagbà, gbogbo yẹn wọ́n tẹ̀lé mi ká lọ. Ó yá lọ́dọ̀ Opsy Images, ibi wọ́n ti gbóúnjẹ fẹ́gbẹ́ tí wọ́n gbà wò bọ̀. Ọdún ní wọ́n wọn iṣẹ́ ìmọ̀ fọlọ́kọ̀ tá a wá. Níbi ká ya pictures tó dáńtọ́, níbi ká ṣe videos, wọn kì í fi gbá kan bọ̀ kan nínú rárá. Ọ̀kí ọlọ́jẹ́ ìyẹn ni wọ́n láàrin gbogbo ẹgbẹ́ wọn tó kù pátápátá. Iwájú ni wọ́n wà, táwọn yòókù ń tọ̀ wọ́n lẹ́yìn. Kò síbi tí wọ́n sí o, wọ́n ń bẹ nílẹ̀ yìí, wọ́n ń bẹ lókè òkun. Opsy Imageries kápá gbogbo videos, wọ́n kápá pictures fún gbogbo weddings, naming ceremonies, birthdays, gbogbo convocations, gbogbo náwó yín lọ́lọ́kan òjọ̀ ọ̀kan, gbogbo ẹni wọ́n kápá láì nira. Ẹ̀sà gbé kí n tó wá mọ́ ń lọ. Mo ní ẹ̀wọ̀n mọ̀jà gbàgbé tó gbà lóde. Èyí tá a mọ̀ ṣàfihàn rẹ̀ lórí Opsy Imagery TV, lórí YouTube yín. Ó Lè subscribe nílé lóko lẹ́yìn odi nílẹ̀ yìí lókè òkun. Ẹ subscribe sórí Opsy Imagery TV. Bàbá ń sọ̀rọ̀ pictures tó dáa, ojúlówó videos, ẹ má jẹ́ ká gbàgbé o wípé Opsy Images gbóúnjẹ fẹ́gbẹ́ wọ́n gbà wò bọ̀ ẹ o. Èmi Fádùnsìn ẹ̀sà ọ̀gbìn aró ògbójò Fádùn Chanta ọmọ Arólú, èmi wí tèmi o. Ẹ má jẹ́ á gbàgbé wípé Opsy Imagery ọ̀kín ni wọ́n, ọ̀kín ọlọ́jà ẹ̀yẹ láàrin gbogbo ẹgbẹ́ wọn pátápátá. Ẹ má wàá jẹ́ àgbàgbé ètò ìgbàlódé tí ó máa wáyé lórí Opsy Imagery TV. Ẹ lè subscribe níbikíbi tẹ́ ẹ bá wà, nílé ni o, lóko ni o, lẹ́yìn odi. Ẹ subscribe sí Opsy Imagery TV lórí YouTube. Ẹ ò ní kábàámọ̀ pé ẹ ṣerú ẹ̀.
You, you, you.